Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìlú Ayédáadé. Sọfábà jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o, àkìí bínú àláwùrà. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀, wọ́n bínú orí ara. Sọfábà jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o, àkìí bínú àláwùrà. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀, wọ́n bínú orí ara. Àìdè ọdún. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o, àkìí bínú àláwùrà. Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀. Àyìnbó mi sì rí mi. Ayédáadé mi ìyàwó. Ọmọ ọ̀dọ̀ kárẹ́rẹ́. Ọmọ ọmọ bá síwájú of Lagos Ayédáadé. Àyìndé Mùsílì mi. Gàjí jẹ́nẹ́rà oníkìkì yẹ. Ó dà. Ó kú àdúrótì, Ìyábọ̀ Òjó mi máa ń dúpẹ́.
Láti ìlú yẹn, lọ́gàá ṣe ń jẹ́ pé ọmọ ẹ náà ni.
Gbogbo ṣòdì parapọ̀, Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Gbogbo Lagos State, Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Mùsùlùmí mi, Mùsùlùmí mi. Àìlè ọkọ̀ lọ́lọ́ mi Àìṣà Mùsùlùmí. Àìṣà ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Bàbá Àìṣà, Àìṣà. Bàbá Àìṣà, Bàbá Àìṣà. Ayáta ìdè mi Mùsùlùmí, Ayé kàdé. Ayé ìdè mi Mùsùlùmí, Ayé kàdé. Mùsùlùmí. MC lọ́sọ̀rọ̀. Èèyàn ni Mùsùlùmí bàbá mi ṣẹ́kọ̀ọ́. Bádéwọ̀lú, mo kí ẹ, kí ẹ. Bádéwọ̀lú, àti báwa ló ṣòro. Bádéwọ̀lú àkọ́kọ́ àti báwa ló ṣòro.
Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà, Àìṣà. Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Àìṣà. Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Àìṣà. Ọmọọba níjẹ̀bú òde. Àìṣà. Ìdí mọ̀tẹ́ níjẹ̀bú òde. Ìdí mọ̀tẹ́ níjẹ̀bú òde. Ojú ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Ayáta ìdè bí mú sí ìlú. Àìṣà. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ Àwùjalẹ̀ tó ní ìgbà. Ọmọ Àwùjalẹ̀ ọba níjẹ̀bú òde. Ọmọ mi ní ṣàpọ̀lá ọ̀gá yìí. Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà òkú mi kò sí ìgbà. Kò sí káfẹ́nu ẹ̀ wúlò. Ọmọ Àwùjalẹ̀ tó ní ìgbà. Ọmọ ọba níjẹ̀bú òde. Ayaba ìdè ní Mùsùlùmí. Ayé ìgbà. Ó bá délé, báńkì pápẹ́ ìyá àbàlọ̀. Níbo ni ọmọ bá mi ní? Ó bá mi kí ìyá pátápátá. Nọ́mbà 1. Mọ̀ nínú àtúnkọ́ bá bá mi kí. Bàbá bá mi kì í ẹni lọ́bí mi. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀ bá mi dájú. Ayédàdé mi ọ̀hìnrún. Àìṣà, Àìṣà. Ṣàpọ̀lá ọ̀dọ́ yìí. Ọmọ ní Fádébò lóye wà lórí ìlọ. Àìṣà. Ọmọ ní Fádébò lóye wà lórí ìlọ. Ọmọ ní Fádébò lóye wà lórí ìlọ. Ayamusi nílùú Ayédàdé. Ayamusi nílùú Ayédàdé. Olórí national ní Lagos State, Ayíǹde ní Musiliu. Mo bẹ̀rẹ̀ tó lọ sọ òṣèlú. Ẹ̀ka ìdè Musiliu Ayédàdé. Olú ọmọ wa pẹ́. Ìgbà tí mo kọrin náà, kí ni mo wí? Mo la rí ẹ̀fún wọn alábàámi. Ìgbà yẹn làwọn tó sùn. Ni wọ́n jí kalẹ̀ ọba nígbò ó ṣe òwe ẹsẹ̀ kan sórí pípé. Kò ìfọ́nà ló ṣe bí o. MC Musiliu. MC Musiliu. Kò sábà ló ṣe bí olú ọmọ sábà ní. Ẹ wá wà á àdúrà mi. Mùsùlùmí wà ní o. Àwọn bá sọ̀rọ̀ jọ mi.
Àyìndé Musiliu. Ọmọ ọmọ Fáṣíwájú. Ọmọ ọmọ Fáṣíwájú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.